Ògo ni forúkọ yín, torí pé agbára ló kọ Jésù Olúwa wa. Lẹ́nìí mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, ìpè àlàáfíà. Ìpè àlàáfíà. Ìpè kan wà tí Ọlọ́run ń pè ọ́. Ó jẹ́ ìpè tó ní ògo. Ó jẹ́ ìpè tó ní ayọ̀. Ó jẹ́ ìpè tó ní àlàáfíà. Bí ọ̀rẹ́ rẹ bá pè ọ́, ó lè pè ọ́ nínú ìpè ìbẹ̀rù. Ó lè ní wàá wò ó, ohun ọ̀mọ́lé dìde mọ́. Ọkọ rẹ lè pè ọ́ pé wàá wò ó, nǹkan kan máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n Jésù ń pè wá sí ìpè àlàáfíà. Ìpè àlàáfíà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi ọkàn sí ní ìṣẹ́jú ìwọ̀nba tá a máa lò. Wàá lè gbọ́ ohùn alóore tó ń pè ọ́. Wàá lè gbọ́ ohùn Ọlọ́run tó ń pè ọ́. Wàá dẹ̀ lè gbọ́ ohùn Ẹ̀mí Mímọ́ tó ń pè ọ́. Bàbá ó ń ṣiṣẹ́ lọ́run. Bákan náà ni ọmọ ń ṣiṣẹ́ ń gbò wà nínú ayé. Ìgbà tó tún padà sọ́run, iṣẹ́ rẹ̀ tún pọ̀ ju iṣẹ́ tó ti ń ṣe lọ. Rántí ọmọ fi ẹ̀mí mímọ́ sílẹ̀ pé kó máa darí wa, kó máa tọ́ wa. Ẹ̀mí mímọ́ yìí ni wọ́n lọ bá lọ́jọ́ Pentecost tó ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Lẹ́yìn ìbẹ̀rù, ìdùnnú máa ń dé. Lẹ́yìn tí a bá yọ kàńdá kúrò nínú rẹ sínú ayé rẹ, ayé rẹ ò nítumọ̀. Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu àtàwọn tó ń pọ̀ lójú, wọ́n ń rí nǹkan kan nínú ayé ẹ̀ ni wọ́n ṣe ń bọ́ ọjà. Ìpè àlàáfíà. Tẹ́nìkan bá gbọ́rú ìpè àlàáfíà tí ò bá dáhùn, a lè pè ní ọmọ aláìgbọràn, a lè pè ní ọmọ àlè, a lè pè ní ọmọ aláìlẹ́kọ̀ọ́ tàbí ọmọ tí ò gbẹ̀kọ́. Ìgbàkigbà tí ohùn àlàáfíà bá ń jáde sí ènìyàn, kí ènìyàn má bàa ṣègbé tàbí kó má bàa sọnù tàbí kó má bàa jìyà bí ẹrú nú ayé, kó bàa lè di òmìnira, kó bàa lè mọ agbára àti ipá rẹ̀. Tó wá gbọ́rù pé bẹ́ẹ̀ tó ní mi ò gbọ́. Ẹnìkan gbọ́ pé ìdáǹdè kò nú àìsàn, ó gbọ́ pé ìdáǹdè kò nú ìnira tàbí ìpọ́njú, ó wá kọtí kankan, ó dẹ̀ ń ṣàìsàn. Tàbí ẹni tí ayé ń yọ lẹ́nu, ohùn wá jáde sí pé wàá mọ ẹnìkan tó lè gbẹ́, tó lè yọ ẹ́, kò wá fẹ́ gbọ́, ó wá di tirẹ̀. Á rí i pé irú ẹni bẹ́ẹ̀ yóò mọ jìyà lọ́wọ́ èṣù nítorí pé ó gbóhùn àlàáfíà, ó gbọ́ pé àlàáfíà, ó gbọ́ pé Jésù kò dáhùn. Jésù ń pè ọ́ lónìí. Ìpè tó rò pé ó pè ọ́ tẹ́lẹ̀ ni pé ó pè ọ́ sí yìí, ṣùgbọ́n só ti pè ọ́ sínú ara rẹ̀. Ṣé ìwọ fúnra ẹ ti yọ̀ǹda ara rẹ sínú rẹ̀? Ìpè sí àlàáfíà. And then ó jẹ́ ìpè iyebíye, ìpè ìtura, ìpè ìdùnnú, ìpè ayọ̀. Ó jẹ́ ìpè tó yẹ pé tó bá ti gbọ́ tó dẹ̀ tẹ̀lé, wàrà yìí débi tó ń lọ kíákíá. So rántí Jónà, a pè ní arákùnrin wa, a fẹ́ rán lọ sí Nínéfè, ìlú ńlá nì níbi tó láyọ̀ tó nídùnnú, ṣùgbọ́n tí mo fẹ́ parun, ǹjẹ́ o lè lọ ọbẹ̀ láti lọ bá wọn sọ̀rọ̀? Ṣé o mọ ohun tó sọ? Ó lóun ò lọ. A pè ní, ó ní mi ò lọ. Ọkùnrin yìí àfìgbà tó dẹ́rù ẹlẹ́rù nù, tó ba iṣẹ́ oúnṣẹ́ jẹ́ kó tó dáǹsì pè. A pè ọ́ sínú Kristi kì í ṣe láti wá jìyà tàbí pé kó o máa ṣe bí ẹrú. A pè ọ́ láti wá dòmìnira. Ẹni tá a dẹ̀ ń pè ní àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ti ríra wọn pé àìmọ́ tàbí ẹ̀ṣẹ̀ kan ń gbénú ayé àwọn, wọ́n fẹ́ ní agbára láti borí ẹ̀ṣẹ̀ bọ̀ tí wọ́n ò lè borí ẹ̀. Wọ́n fẹ́ jọba lórí ẹ̀ṣẹ̀ bọ̀ tí wọ́n ò lè jọba lórí ẹ̀. Wọ́n ń sapá láti bọ́ lọ́wọ́ àìṣòótọ́, àìṣòótọ́ nínú òun ò ní fún wọn lẹ̀. Olúwa wa ń pè wọ́n lénìí. Àwọn tó ń ṣàìsàn, Olúwa ń pè wọ́n lénìí. Àwọn tó ń wá ọ̀nà àbáyọ síṣòro ayé wọn, tó fẹ́ làlùyọ, Olúwa ń pè yín lénìí. Àwọn tó fẹ́ ráṣeyọrí ṣe nínú ayé yìí, Olúwa ń pè yín lénìí. Àwọn tí ayé ń jẹ bí ẹ ń jẹ sú, àwọn tó ń rìn mọ́lẹ̀, àwọn tá a ti kó lẹ́rú, Jésù ń pè yín lénìí. Ìpè àlàáfíà ni, ìpè ìdùnnú, ìpè ayọ̀.
Tó bá ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, ìpè àlàáfíà ni. Because ohun ọ̀lẹ́rù lórí, ìwọ ló lẹ́rù lórí. Ẹrù ìdẹ́rẹ́ ó ti wọ̀ ọ́ lọ́rùn, ó yẹ kó o wọ ẹni tó gbé fún. Ẹnìkan wá pẹ̀ pé ya gbé wá, òun fẹ́ bọ́ gbẹ́rù wo rẹ̀ kó o wá ní no, because of o ní ráàyè jayé mọ́. Ayé jíjẹ fúngbà díẹ̀ ni. Tó bá ka Bíbélì, tó bá máa ayé jẹ fúngbà díẹ̀ ni. Kò sí bó ṣe dáa tó, tó bá ti ń darúgbó ọmọ àti ó máa padà dàbí arúgbó. Náà Olúwa wá ń pè wá pé kì í ṣe ìpè lásán, ìpè ọ̀run ni. Ká gbóhùn ọ̀run, ká dẹ̀ ṣetán fọ́run. Ó ní tólúwa bá ń pè ọ́, só wà ń bẹ̀? Tí pè yẹn bá jáde, só wà ń bẹ̀? Anania àti Sàfírà ò sí ń bẹ̀. Ṣó mọ̀ pé àwọn tá à ń pè, ṣó rántí pé àpò Júdásì, Júdásì ò sí ń bẹ̀, ò sí ń bẹ̀. Ìpè ọ̀run ló jáde fún Júdásì. Júdásì wà á, mo fẹ́ lù ẹ̀. Ó wà nú àwọn ọmọ tó ń dàgbà yẹn tí wọ́n ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Létà la rí pé a ti gbàgbé ẹ̀. Ọkùnrin yìí ó fẹ́ fi èrè àìsòótọ́ kọ́rọ̀ jọ. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sàn pásọ̀ lónìí. Everybody fẹ́ gun mọ́tò ńláńláńlá, gbogbo èèyàn fẹ́ blow lórí rédíò tàbí online, but wọ́n á jáde, ó lé wọn á fi bó tiwọn. Olúwa ń pe gbogbo àwọn pásọ̀ náà tó ń gbọ́ mi lénìí. Ìpè tí ń pè ní pé ìpè àlàáfíà. Ẹ gbọ́dọ̀ bọ́ nínú ipò tẹ wà tí ò dáa tó lè mú ìlọrun àpáàdì. Kò sí ẹni tí ń dẹ́ṣẹ̀ tí ò mọ̀ pò ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹni tí ó sọ fún un ni ò rí. Ó lè rẹ ẹni tí ó sọ fún un kó mọ̀ gbọ́ tàbí kó mọ̀ gbà. Olúwa wa ń sọ pé lẹ́yìn ayé, ibì kan wà tá à ń lọ níkẹyìn ayé. Ananiah àti Sàfírà tó wà nínú ìjọ yìí, níbo lẹ wà láàárọ̀ yìí? Ṣé ẹ lè yí padà? Ọkọ àtìyàwó wọ́n ṣe ìmùlẹ̀ òkùnkùn, wọ́n ṣe ìmùlẹ̀ àìsòótọ́, wọ́n ṣe ìmùlẹ̀ ibi, wọ́n fẹ́ máa tàn ẹ̀mí mímọ́. Tó bá rí àwọn ọkùnrin yìí, wàá wò pé ṣé àwọn èèyàn yìí ṣáà pè wọ́n sínú ìjọ ṣáájú? Á pè wọ́n, wọ́n wá, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ẹ̀ẹ̀kan náà yí padà. Kí ló mú ọ yí padà? Torí owó. N tó sọ ọ́ dìdàkudà lónìí, owó ni. N tó sọ ayé dìdàkudà, owó ni. N tó sọ àwọn èèyàn dìdàkudà, owó ni. Torí wọ́n fẹ́ kọ́rọ̀ jọ by fire by force. Wọ́n fẹ́ kí gbogbo ayé, gbogbo ènìyàn kàn máa rí wọn bí ẹni ńlá. Àwọn èèyàn wọ́n fi ìgbéraga ṣe é. And then kí ló fà á? Torí pé wọn ò ní ìrètí ìkẹyìn ayé, wọn ò mọ ibi tán ń lọ. Ìtàn Ananaya máa sọ fún láàárọ̀ yìí. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 1. Tí n bá ti kà kínní, màá kúrò ńbẹ̀, màá wá padà sí ẹsẹ̀ 11. Ó ti mọ̀ tán yẹn, mo ti sọ fún yín, bóyá mo sọ fún yín níjẹjọ tàbí ìjẹ̀dógún nípa ọkùnrin yìí. Ṣùgbọ́n Olúwa tún ní kí n tún tẹ̀ mọ́ yín létí lénìí, because tá a bá ń gbọ́n pa Ananiah àti Sàfírà, àwọn ọkùnrin sáìn láti dọ́run, but wọn ò lè dọ́run kẹyìn ayé. Kì í ṣe gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ ni wọ́n máa ń débẹ̀. Kì í ṣe gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ lájọ máa ń parí ìrìn àjò. Kì í ṣe gbogbo sọ́jà tá a bá kó lójú ogun lájọ máa ń bọ̀. Ṣùgbọ́n àwọn tó bá lè gbàdúrà, tí wọ́n dẹ̀ ṣetán láti ṣèfẹ́ Ọlọ́run, tí wọn ò ní mú Ọlọ́run lọ́tàá, tí wọn ò ní máa kẹ́gànràn sí Ọlọ́run, irú wọn náà lè dọ́run kẹyìn ayé. Àwọn tó ṣetán láti fi ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, tí wọ́n ṣetán láti rìnrìn àjò nígbà tó le àti nígbà tó dẹ̀, àwọn náà ṣetán láti dọ́run. Wọ́n ṣe dáadáa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èèyàn gidi ni wọ́n. Mo kàn jẹ́ ilé kẹsẹ̀ kejì yóò lè yé yín torí àkókò wọ̀pọ̀. Wo ìṣe àwọn àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananaya pẹ̀lú Sáfírà aya rẹ̀ ta ilẹ̀ ìní kan. Ẹ̀ṣẹ̀ ni fún wọn láti pinnu láti ta nǹkan tí ọkàn wọn ò dẹ̀ fi ilẹ̀ fọlọ́run. Jósẹ́fù ọmọ tùnú, alálùbáríkọ ọmọ tí gbogbo èèyàn máa ń pè ní ọmọ ìtùnú, àwọn àpọ́sù ni wọ́n sọ ní tùnú. Ó lọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Orí 4 ẹsẹ̀ 35. Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì. Wọ́n sì pín fún olúkúlùkù bí ó ti ṣe aláìní.
Àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́sẹ́lì sọ àpèlé rẹ̀ ní Bánábà. Ìtumọ̀ kí ni? Ìtùnú ni ó túmọ̀ sí. Ọmọ ìtùnú ló jẹ́. Ó jẹ́ tùnú fúnjọ. Kò kì í disturb, kò kì í kẹ́gàn, kò kì í pẹ̀gàn, kò kì í ṣòfófó. Tara ẹ̀ wà lára ẹ̀ tó yẹ kó rán, tàwọn ọmọ rẹ̀ ń bẹ́ńbẹ́ tó yẹ kó rán, tìyàwó ọmọ ń bẹ́ńbẹ́ tó yẹ kó rán, tàwọn ẹ̀gbọ́n àtàbúrò rẹ̀ tó sọ́dọ̀ tá ń bẹ́ńbẹ́ tó yẹ kó rán, kò ní rán. Tẹni rẹ̀ ní ọmọ rán. Àwọn là ń pè ní Ananaya àti Sàfírà. Wọ́n á fi tiwọn lẹ̀, tẹni rẹ̀ náà mọ̀ gbọ́. Wọ́n á ní sọ tí mo ń tó ṣẹlẹ̀, wọ́n á ní mi ò mọ̀, wọ́n á ní lágbájá àti lágbájá ti ń fẹ́ra wọn, kí lọ́kàn ẹ̀? Wọ́n á ní sọ tí mo ń tó ṣẹlẹ̀, àwọn ní kí ló ṣẹlẹ̀? À tó bá rí lágbájá, ó rí pé tí ń dán báyìí ni, tó fẹ́ kó máa jìyà ni, kí lọ́kàn ẹ̀? Tara rẹ̀ tó ẹ rán, ẹrù ara ẹ tó rù. But Joseph ọmọ ìtùnú ni, ìtùnú ládùúgbò. Bóòlù ṣe ń ṣe ládùúgbò yìí, gbogbo èèyàn ló mọ̀ pé terror ni ọ́. And then ọkùnrin kan kò kún wọn bọ́ọ̀dù ni ọ́. Tàbí wọn náà tọ́ pé wàá tàn ìyàwó rẹ, wàá gbóbìnrin míì ṣeré lọ. Anania àti Sàfírà ni ọ́. So láti make ẹ fún ẹ láì tètè gbàdúrà báyìí yóò lé o, tàbí kó ronú pàdà. Joseph ọmọ ìtùnú ni ọkùnrin yìí. Kí ló tọ́jú ọmọ ìtùnú? Àwọn àpọ́sù náà rí pé ah, ọmọ alálùbáríkà yìí lè kì í ṣe full time, but tó ń ṣiṣẹ́ bíi full time. Lónìí, tẹ́nìkan bá ń ṣiṣẹ́ bíi full time, bóyá ní Tuesday tó ń dọ́gba fún àdúrà, àtijọ́ Sunday tó wà fún àdúrà, gbogbo ọjọ́ òkú ní fi ń ṣẹ́ o. A ní òun sin pásítọ̀. Wọ́n ń sọ ọmọ ìtùnú, ọmọ àlè ni wọ́n. Wọ́n ń sọ ọmọ ìtùnú. Tó o bá ń ṣiṣẹ́ Olúwa nítorí tó o fẹ́ dà tí tó o fẹ́ jẹ, o ò lè last mbẹ̀. Agbára kan ó gbé ọ sọnù, because iṣẹ́ Olúwa ò dàbí iṣẹ́ tinú ayé. Á jókòó, á máa gbàdúrà, Olúwa pèsè fún mi lẹ́ni o. Ìwọ náà wàá lọ ṣọ́ọ̀bù ẹ̀, wàá lọ máa tajà. Èmi ò ní tí mo fẹ́ tà, but ìwọ ní tí mo fẹ́ tà. Ìyàtọ̀ wà láàrin èmi àti ìwọ. Mo lè mọ́ fara mi wé ọ, ìwọ náà lè mọ́ fara rẹ wé mi. But ohun tó ṣẹlẹ̀ bí ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Kéróòrù. Sórí wọ́n pìtàn ìdílé nítorí pé ọmọ gidi ni. Tó bá wà ní ìjọ, gbégbé ayé tó dáa, jẹ́ kán rí ọ bí ìtùnú, ká tún wá dádúgbò rẹ, ká wá jẹ kán ní ọmọ ìtùnú ni ọ. Kí ṣe gbé yẹn ní ó sọ̀rọ̀ ẹ dáadáa ládùúgbò. Ìfún inú ilé tó ń gbé tó ṣe gbé yẹn ní ó sọ̀rọ̀ ẹ dáadáa. Àwọn tí ò gbá tí ò lè sọ̀rọ̀ ẹ dáadáa. Bí mo ṣe wà ládé Ọ̀ṣun yìí, o ò lè expect gbogbo aládé Ọ̀ṣun ní ò like mi. Kí ló fẹ́ like mi fún? But àwọn tó jẹ́ èèyàn gidi mọ̀ pé èèyàn gidi ni mí ní adé Ọ̀ṣun yìí, pé inú mi ń dùn báwọn èèyàn bá ṣe rí. Mo dẹ̀ ń wo ohun tí mo lè ṣe fún ìlú yìí, ìhà tẹ́mi náà lè ṣe ń bẹ̀. Ìgbà míì mo lè sọ pé ẹ lọ bá ń gbẹ́ kọ́tà ibẹ̀, ìṣọ̀nà lè mi màá náà lọ gbẹ́ kọ́tà, bọ̀ tíbẹ̀ là ń gbà jáde. Kì í ṣe torí mọ́tò mi. Mo ní mọ́tò tó ga tí ò lè wá sínú ẹrọ̀fọ̀. Mo ní tó ní ọ̀sìnrẹ́rì tí n bá fi sí báyìí yóò fò jáde ni. Mo ní tí ò ní ẹsẹ̀ bí tó jòbá rán dẹ̀ mọ́ gbé kékeré káàkiri. Ńgbà tó jòbá dẹ̀ ti ń rọ̀, ń ní gbé kékeré, ńgbòjòbá rán, ńgbòjòbá rán dẹ̀ gbé ńlá, ńgbò bá dìgbà ẹ̀rùn tó gbé kékeré. Ṣùgbọ́n mi rò bẹ́ẹ̀. Gbogbo bí n bá ti dé, mo fẹ́ jẹ́ dùnú, mo fẹ́ jẹ́ tùnú. Bí mo dé bank, inú báńkì ó dùn. Wọn á ní dáàdì dìde, gbogbo staff bank wọn máa ń gbàdúrà kí n wá ní kí ṣe gbogbo wa máa ń lọ, torí nígbà yẹn lọ́lọ́ máa sọ mi lẹ́nu ọ̀nà báńkì, o ò lè rí mi. Tí n bá dé ọgbà mechanic, mo máa ń ṣeré lọ́ngbà mi. Àlọ́ bá máa ní ọmọ wo ni ò tí ì ṣe freedom bí tí ọjọ́ ẹ̀ ti pé? Wọ́n ní ilé ọdún kẹta tó ti wà ń béèrè, ó ti free, kì í ṣe freedom, ó ti gbà yọ̀ǹda. Mechanic dẹ̀ lèmi tẹ́lẹ̀. Màá tún bí ẹrì wáyà. Àwọn ọmọ wọn náà wà bí tí wọ́n mọṣẹ́, tí wọ́n tán ṣe serious, tí wọ́n ṣe freedom. Wọ́n á sọ nínú ọdún ìmọ̀ ṣe freedom, ọmọ méjì wọ́n ń sọmọ ìjọ mi, wọ́n ń sára ìjọ mi. So ìgbàkigbà tí wọ́n bá ti débẹ̀, ọmọ ìtùnú ló máa ń pè mí. Ọmọ ìtùnú ti dé. Ntọ́ ń pè lọ́mọ ìtùnú nù, kó o jẹ́ dùnú bíkíbi tí wọ́n bá ti bá ọ. Kì í ṣe ìbànújẹ́ tàbí dààmú tàbí wàhálà tàbí ṣòro. Nígbà tó yá, màá tún lọ, màá ní mo tún lè lọ o, mo tún lè wá bí kan lọ, màá tún rí wọn bẹ̀. Níbi n bá ti dé, tí n bá gba ibì kan wọlé tó yẹ pé gate man wà ń bẹ̀, màá fẹ́ kó mọ̀ kó mọ̀ wọ bẹ̀, màá fẹ́ fún un ní nǹkan, màá fẹ́ múnú ẹ̀ dùn.
Tí n bá dé Surprise, gbogbo àwọn security wọn àbẹ̀ náà ti mọ̀ mí. Ah, daddy, daddy, wọ́n ti wá pọ̀ bọ́ mọ́tò mi because mo fẹ́ jẹ́ tùnú. Kì í ṣe pé owó yẹn pọ̀, kì í ṣe pé ìmọ̀ tí n fi ṣe, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ tùnú nínú ilé àti níta. But àwọn kan inú wọn ò ní dùn, ìbínú náà mọ bí wọ́n mọ fìdí gbólẹ̀ ni. Tó bá ṣe eré fẹ́lòmíì, wọ́n á mọ bínú. Tó bá ṣe nǹkan fẹ́lòmíì, wọ́n á mọ bínú. Wàá wá mọ̀ pé ṣé irú àwọn wò lélẹ́yìn létà lọ́run wa bá mi sọ̀rọ̀ pé mọ̀mọ́ bá wọn jà mọ́, mọ̀mọ́ bínú sí wọn mọ́, mọ̀mọ́ sọ́npa wọn púpọ̀ mọ́, torí pé Anana àti Sàfírà ni wọ́n. Anana lọ́kùnrin, Sàfírà lóbìnrin. Kí ni wọ́n ń ṣe? Ìdààmú náà jẹ́ fúnjọ. Wọ́n débẹ̀, ìpè àlàáfíà ló pè wọ́n wọlé, bó tí wọ́n ti gbàgbé ìpè àlàáfíà. Àwọn náà fẹ́ kọ̀rọ̀ ayé jọ, wọ́n fẹ́ jẹ́yàn, wọ́n fẹ́ lálùyọ by all means láti kó nǹkan jọ nú ayé. Kì í ṣẹ̀ṣẹ̀ tó bá yẹ pé lórí ètí tó fi ń kójọ dáa àti bó ṣe ń kójọ dáa. Tó bá kójọ, tó yẹ pé o kójọ nítorí pé tọ́wọ́n ọmọ aláìní bá ṣe aláìní nǹkan, ó fẹ́ torí ẹ̀ ta, kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀. Ó fẹ́ múnú àwọn kan dùn tún tó rà yẹn, kì í ṣẹ̀ṣẹ̀. But àwọn èèyàn lẹ́nìí, bí wọ́n ṣe ń gbáyé wọ́n yàtọ̀. Ananiah àti Sàfírà, ńjọ́ wo ló bọ̀ nù dé tó wà yìí? Àti Jósẹ́fù tí à ń ti ọwọ́ àwọn àpọ́sẹ́lì sọ àpèlé rẹ̀ ní Bánábà. Máa wo ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì. Akíndélé tọ́ba ní daddy, tẹ́ bá lọ sí tábìlì wọn, daddy, ọmọ ìlú bóní wọn á bí mi lè ní màá ní ọmọ Mọ̀dẹ́kẹ́. Wọ́n wá sọ pé òkè Mọ̀dẹ́kẹ́, ìlú wọn ní Mọ̀dẹ́kẹ́. Wọ́n ní ṣé ẹ ti gbá abúlé rí? Màá ní mo ti gbá abúlé, màá lábúlé la gbégbégbé ká tó wá sí Mọ̀dẹ́kẹ́, pé òkú ló kó wa, Mọ̀dẹ́kẹ́ nílùú wa. Wọ́n wá ní ọmọ Ọ̀ṣun State ni. Ó rí pé wọ́n ti kìlú àwọn, wọ́n ti ya àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti sáré béèrè béèrè láti máa ń pa mi. Ṣùgbọ́n gbà mọ́ ń jẹ gbèsè ká, kò sẹ́ni tó fẹ́ mọ̀lú tí mo ti wá o. Ìgbà tójú ń pọ́n mi kiri, àwọn òsì ń bẹ́ o, kò sẹ́ni tó fẹ́ mọ̀lú mi wá o. Ìgbà tára ní mí lẹ́kọ̀ọ́ kí n tó dé Ìbàdàn, ìgbà mo dé Ìbàdàn ló mọ̀ mí. Mo ti jìyà lẹ́kọ̀ọ́ gan, ojú mi ti rí lẹ́kọ̀ọ́ gan, ojú ti pọ́n mi lẹ́kọ̀ọ́ gan, mo ti sá kiri lẹ́kọ̀ọ́. Ọ̀nà tí mo gbé tọ̀nà 6 sí 7, mi ìrántí kẹrù gbèsè ni. Bó lọ́lọ́run ó sì wá gbà mí tí ní jẹ́ tún fáwọn èèyàn, because mo ti ní ìrírí irú tó lè mọ pè ní yàtọ̀ ń jẹ yìí. Mo ti ní, mo sọ fẹ́ nìkan, mo ní sọ mọ̀ pé gbogbo ẹ̀ ń bá ti sun sẹ́ẹ̀lì tó bá pọ̀, Ọlọ́run nìkan ni mo bá wọn ṣe o. Mo ní kíní yẹn mo ń àfẹ́ tí ẹ̀ tí wọn tọ́lọ́ bá dá wọn lóhùn tán, wàá tún sẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà sọ́lọ́ ni. Tó bá sun sẹ́ẹ̀lì, ó mọ̀ pé inú sẹ́ẹ̀lì yẹn ni ilé ìyàgbẹ́ wà, ibẹ̀ nílé ìtọ̀ wà. Di sínú sẹ́ẹ̀lì lẹ́ẹ̀ ti jẹun. Àwọn agbá àwọn ìmísí kan wà tó yẹ pé yóò máa bá nu sẹ́ẹ̀lì ṣiṣẹ́, ẹ jẹ̀ mú oúnjẹ àfikọ́ lọ́wọ́ wọn gbà yẹn. Kíní àmọ́ àfẹ́ tiẹ̀ tiẹ̀, àmọ́ àfẹ́ tiẹ̀ tiẹ̀, wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo ń tà ti là kọjá nù, ta ló wá ló ń fẹ́ gbé mi ṣubú? Mélòó la rẹ̀? Ta ló bí? Ìlú bóná ti bí? Ìyá mi gan ti lọ ọ̀run ṣáájú wọn, kò ní gbàǹbí ọ̀wà. Mo tún ní Ọlọ́run tó tún jẹ́ pé ó dúró lọ́wọ́ ọ̀tún Elédùmarè, kò tún ní gbà. Àwọn áńgẹ́lì tí mo tún wá ní bẹ́ẹ̀ náà ló ṣe yóò rí fún ọ. Àwọn kan ń wá kó o mọ́ fàyè ẹ̀ fún Kristi débi kó o jèrè Kristi. Tó o bá fàyè rẹ fún o lè má jèrè ẹ̀. Gbogbo ìgbà tẹ́nìkan máa ń ṣe rúkèrúdò sí mi, èmi ò ń bẹ̀rù o. Ó kàn jẹ́ ẹnìkan ti pè mí rí pé àwọn ń bá apẹ́ ń jó níjọ́ kan, àwọn apẹ́ mo ní màmá retí yín. Ah, èmi ó mà ṣe o, because o mọ Ọlọ́run ni. Ẹni tí ò mọ Ọlọ́run àìsọ pé kó má gòkè láǹgbòdò. Ẹ̀yin tí ẹjọ́ mọ Ìbàdàn tàbí ẹ̀yin tó ẹgbẹ́ àbí Ìbàdàn tàbí Èkó, ẹ̀ lè mọ̀ tún mọ òwe yẹn. Àwọn tán gbé lóko, tẹ́ bá tí a sì parí ẹ lọ bí wọ́n pé èwo lòkè láǹgbòdò, wọ́n mọ̀ ṣàlàyé fún yín. Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ èké tí ń gun láǹgbòdò, láǹgbòdò kò lágbára, ó máa ń rọ̀ ni. Tó o bá gùn ó lè ṣẹ́. Náà ṣe máa ń sọ pé àìsàn pé kọ́ mi èké ọmọ kò gun láǹgbòdò. Ìgbà tí ò bá rí gùn tàbí tó bá gùn tó bá kán lẹ́yìn, yóò kó mbẹ́. Bó ṣe máa ń rí nìyẹn. Wá wo ohun tó ṣẹlẹ̀ bí ọkùnrin kan wà tó ń pè ọ́. Ó wá bí ọkùnrin, gbogbo èèyàn ń pè ní olùkọ́ni. Ìgbà tó yá, Ó kú, ó jíǹde. Àwọn ọmọ yìí wá ní Olúwa lè máa jẹ́ o. Tó lè kú, tó lè jíǹde. Lẹ́yìn tó wá jíǹde, ó tún wá ń gòkè lọ ọ̀run. Ó ń bẹ lọ́run fún gbogbo àwọn tó ń gbàgbọ́. Kì í sáwọn tó fi fẹ́ẹ̀kì gbàgbọ́. Wọ́n kàn máa ṣe gbogbo èèyàn lọ́ta wọn, gbogbo èèyàn lọ́ta wọn, gbogbo èèyàn lọ́ta wọn. Ládé Ọ̀sùn ìmọ̀ lọ́ta. Tí n bá ní kán lọ gbẹ́ kọ́tà, wọn ní ó ti di bẹ̀rẹ̀, ó ti di bẹ̀rẹ̀ nù. Ọ̀tá kan nù. Tí n bá ní lẹ́nu ọjọ́ mẹ́ta ìmú ní kán lọ sí ọ̀nà. Tẹ bá wù after bridge yẹn, gbogbo ọ̀nà yẹn, mo fẹ́ ní ẹ lọ́dún thousand, mo ní lọ bá ń ṣe. Àgbà tí n rò wó gba caterpillar, mo dẹ̀ rẹ́ni tó lè fi lókàṣí lọ bá mi ṣe. Ẹnìkan dán dúró ń bẹ̀ pọ́n ọ̀bọ̀rọ̀ ṣe. Ara ń tẹ gbọ́rọ̀ kọ́ nìyẹn, èmi ò yọjú bẹ́ẹ̀. Mo pa alága ni, mo ní lọ bá kẹjọ lọ pàdé. Gbogbo ọ̀nà tó ń gbà kọjá, ibẹ̀ gbogbo àjọ ń gbà kọjá. Ẹnìkan wá gbọ́dọ̀ ta níbọ̀ lọ sí. Ìgbà tí mo gbẹ́ kọ́tà yẹn, bí almost 200 ní kan mọ́ná. Pé kọ́tà yìí tá a bá gbẹ, omi ọmọ wọlé. Tí n bá títí ló lọ́mọ àtúntò kọ́tà yẹn, kì í ṣe bí ilé mi. Ṣùgbọ́n kó jẹ́ àǹfààní fún gbogbo èèyàn. Ok, tún gbó yẹn. Ìgbà tá a ṣe bíríìjì yìí, tá a ṣe bíríìjì tẹ́ ń gbà kọjá yìí. Àwọn kan dìde náà. Báwo ni báwo gbogbo yẹn fẹ́ jọ̀rẹ́ ẹ̀? Wọn ò lè jọ̀rẹ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn olóòótọ́ mọ̀ pé lé èèyàn gidi ni. Ọkùnrin fẹ́ ṣe nǹkan tọ̀rẹ́ rẹ̀ ṣe, ṣùgbọ́n kò lọ́kàn rere. Ó fẹ́ wà àwòkọ́ṣe. Ẹnìkan ni mo fẹ́ join choir. Tọ́mọ ní kán wá sí sòrò á lòun ọ̀ráyè. Kí ló tó rò pé sòrò ọ̀wà mẹ́kọ̀ọ́ tó join? Tọ́mọ ní kán ṣe practice àmì àmì ìráyè o. Kí ló tó ti rògbò ẹ̀ mọ́ra wọn sí bí wọ́n sọ fún ẹ kó tó join? Èyí tó bá wá church, ro ohun tó fẹ́ wá wá. Kí ni mo fẹ́ wá wá? Mo fẹ́ wá bọ́ lọ́run. Ta lọ́lọ́run yẹn? Sọ́lọ́run fake ni àbótítọ́ ni mo fẹ́ wá wá? Àbí mo fẹ́ mọ̀ wá àwòkọ́ṣe àwọn èèyàn? Bí dáàdì ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ gba ayé bíi ti dáàdì. Bí dáàdì ṣe máa ń bọ́ àjẹ́ tí máa ń bó só, èmi náà fẹ́ bẹ́ẹ̀. Ayé tí dẹ̀ ń gbé ọ̀dà bíi ti dáàdì. Àwọn àjẹ́ fọ̀ọ́kàn, àwọn oṣó fọ̀ọ́kàn. Bọ́wọ́ wọn bá ti wà lára Ọlọ́run kà kúrò lórúkọ Jésù. Wọ́n júwe ìlú ẹ̀ àti stéètì ẹ̀. Wọ́n fún un lórúkọ tuntun. Ìyẹn ló ru arákùnrin sókè. Gànjẹ́ gàì. Ìgbà míì tẹ́ bá ṣàánú àwọn èèyàn Ọlọ́run. Àwọn kan á rú wọn sókè. Inú èmi inú wọn ní dùn. Wọ́n ní kí ni mo ń ṣe dáàdì sá? Owó rẹ̀ kó pín fún wa. Èèlò níwọ̀ fún mi tó ní kí n fún ọ lówó. Ifun ká ní pé o ti wà pẹ̀lú mi ti pẹ́, èlò ló fún mi rí. Tó o bó mi tí ì ṣiṣẹ́, iṣẹ́ aláṣẹfẹ́ kú. Èmi ò rẹ̀ ráàyè spiritual mọ́, mi ò ráàyè. Mo gbàgbọ́ nú Ọlọ́run jù yẹn lọ. Àdúrà mọ́ ń gbà. And then àwọn ọmọ bínú nínú ọkàn ẹ̀. Bẹ́ẹ̀ kọ́lé fún yàn ogun. Bẹ́ẹ̀ ra mọ́tò fún yàn ọ̀ràn. Bẹ́ẹ̀ fẹ́ gbà sí iṣẹ́ ogun. Táwọn yẹn bá wá dà mí, wọn á lọ́lọ́ mú mi. Ṣé bí ẹnìkan rèé tó dá ọmọ ẹ̀ yìí? Ṣé bí ẹnìkan rèé? Ṣé bá ara wọn ni wọ́n jọ wà nínú àwọn? Disciple gidi ni wọ́n jọ wà ní. Kí ṣẹ̀ṣẹ̀ náà 12 ẹnìkan da Jésù Júdásì. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Bá a ṣe wáyé pa máa rí la máa jẹ́. Tá a bá sáré gbàgbára wa lọ, a máa ní problem. Wọ́n ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ilẹ̀ kan, ó tà á. Ó mú owó rẹ̀ wá sí, ó mú owó rẹ̀ wá, ó sì fi lélẹ̀ ní sí àwọn àpọ́sù. Pẹ̀lú rẹ̀lẹ̀. Dádì, mo nílẹ̀ kan mo ta nítorí ṣe Olúwa. Owó náà rẹ̀ gbà. Ó kó gbogbo ẹ̀ lẹ̀. Because ọmọ ìtùnú ni, wọ́n fẹ́ múnú àwọn kan dùn. Tọ́lọ́ bá bless yín níbi iṣẹ́ yín tàbí ìrànlọ́wọ́ dédé níbi iṣẹ́ yín, ṣé ẹ mọ́ rántí àwọn tí ó kù díẹ̀ káàtó nínú church tẹ́jọ́ rùn pàtẹ́lẹ̀? Ṣé ẹ mọ́ rántí wọn? And then àti dọ́run kò le. Ìpè ní ó ń pè sínú ìgbàlà, ó ń pè pé kẹ́ ẹ ronú padà kó nu ẹ̀ṣẹ̀ yín, kẹ́ ẹ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kẹ́ ẹ bá òun rìnrìn àjò. Ọkùnrin yìí ó ti ronú padà tẹ́lẹ̀, ẹ̀kan náà ló change. Gbogbo ẹ̀yin tẹ́ ti backslide tí wọ́n ní wọ́n pè ọ̀jẹ̀ sinmi, wọ́n ní wọ́n pé dúró ní tó wà nú ayé ẹ̀gán sí òjú, wọ́n ní wọ́n pè lọ sá sí òjú lọ tara ẹ̀ òtún ẹran, wọ́n ní wọ́n pè, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n ní ìjọba tó rí, wọ́n ní ọ̀rọ̀ dáàdì tí wàá yà bílẹ̀ rẹ̀, wọ́n ní ìjọba rí, wọ́n lè ní ah, ó yà jí, ó láìkì yà jí o gan o, ìyàwó gbákejì mi ni o. Wọ́n lè ní ah, mọ́ tó wà láàrin wọn torí onímọ̀ ń pè lọ́mọ rẹ̀, àní ọmọ rẹ̀ máa tó tẹ́ lójú ẹ̀. Ẹ wáyé burúkú, ìgbé ayé burúkú. Òkè kí ni owó jíjà mi yẹn? Tọ́mọ bá ṣe dáadáa lè ṣe dáadáa, tí ò bá tún ṣe dáadáa ẹkú mọ̀ mi ń tún sọ fún pé ó ṣe dáadáa. Ojú yín mi náà ní sọ.
And then wọ́n á bẹ̀rẹ̀ sí í ronú oríṣiríṣi. Wá wò ó, ọkùnrin yìí náà wá ní èmi náà ti ṣe tán. Wo orí 5 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananaya pẹ̀lú Sáfírà aya rẹ̀ ta ilẹ̀ nìkan. Kí ló dé tó pè ìyàwó ẹ̀? Mo mọ̀ dájú pé ẹni tó máa kónú ọkùnrin ìyàwó ẹ̀. Kí ló dé tó? Because ta àkọ́kọ́ ò sọ fún ìyàwó ẹ̀. Bíbélì ó sọ pé pé ìyàwó ẹ̀ ó lọ talẹ̀ nìkan fún rẹ̀. Nígbà míì àmọ́ ń sọ̀rọ̀ tó délé sọ tẹ́bí bá ń pa ọmọ tí ń pa ìyàwó nílé tó wá rẹ́ nìkan tó lọ fún 50,000, ìyàwó ọ̀fẹ́ fọ̀ ya. Èmi kàn jẹ́ máa ń ṣe tán tó sọ ńlé, máa sọ ńlé torí jọ́ tó bá fẹ́ sọ di wàhálà mọ́ mi lọ́mọ ṣe máa ń sọ ńlé. Tí màá fẹ́ sọ mi ní sọ, but ńjọ́ kan ní òdèdè di wàhálà. Wọn ni àmọ́ gbadádì ra jẹnẹrétọ̀ fún ẹni ọ̀fẹ́ fẹ́ ni. Màá fẹ́ sọ fẹ́ nìkan pé mo mọ̀ rẹ́ nìkan, mo mọ̀ nǹkan náà, ọmọbìnrin church mo ra jẹnẹrétọ̀ fún wọn ní ọ̀fẹ́ fẹ́ ni. And then ẹ wà máa rò pé kí ló dé tí inú àwọn èèyàn rí báyìí? Ta lè lè ràn lọ́wọ́? Ta lè lè ṣe fún? Ta ni ẹ lè gbé sókè? Bọ́tẹ́ tí ń bá mi ṣiṣẹ́ wọn ò mọ̀. Èmi lẹ́yìn tí ń bá mi ṣiṣẹ́ tó dájú, tí ń bá sóore ilẹ̀kùn ó sì àná dẹ̀ sọ̀rọ̀ ní tí mo gbàgbọ́ nù. But oore ṣíṣe ó máa ń dẹ̀bí ńgbà míì. Ìyàwó wa sọ pé ó sọ fún mi o, tọ́wọ́ bá sọ fún mi ni mi ò jọ ṣe yìí táwọn lọ́tàn pamọ́ ìwọ̀n nílẹ̀ pamọ́ ẹ̀. Gbogbo yẹn kí la fẹ́ fi yẹn ṣe? Àìmọye irọ́ pípamọ́, kí la fẹ́ fi yẹn ṣe? Bíbélì sọ pé tí àbá ní ìdánilẹ́bi lọ́kàn, ìsinmi ló dáa ni. Ìdálẹ́bi tán ní lọ́kàn ni wọ́n ṣe sinmi nínú ara wọn, lọ́kàn wọn ṣe balẹ̀. Wọ ẹsẹ̀ kejì. Ó sì ya apá kan pamọ́ nínú owó náà, aya rẹ̀ sì bá mọ̀ pọ̀, ó sì mú apá kan rẹ̀ wá, ó fi lélẹ̀ ní ẹsẹ̀ àpọ́sítélì. Ó bẹ̀rù Ọlọ́run. A tún máa parọ́ nu church, a máa yin òdì nu church, a máa gbàdúrà, ó dẹ̀ níbínú sẹ́yìn tí ń gbàdúrà fún. Ìgbà wo lọ́kàn àwọn èèyàn rí báyìí? Yóò dẹ̀ mọ́ rẹ́rìn sí ọ, ẹ̀rọ aládì, ẹ̀pẹ̀lẹ́ aládì, bọ́ tínú rẹ̀ ò dùn sí ọ. Ìṣerere yín yóò bà àwọn ọ̀tá yín náà jẹ́. Because tó o bá ṣe débi pé inú ọ̀tá ó bàjẹ́, ó yẹ tí ìlànà o. Ṣùgbọ́n tó o fàyè fún Jésù tó lè ràn ọ́ lọ, tó lè gbà ọ́. Ọkùnrin ti ṣe ń tó fẹ́ ṣe, wọ́n ti yọ apá kan pamọ́, wọ́n dẹ̀ wá sọ́dọ̀ àpọ́sù, wọ́n dẹ̀ fi lélẹ̀ ẹsẹ̀ rẹ̀ bá a ṣe tànú. Wọ́n lò ìyàwó rẹ̀ jọ mọ́ pọ̀. Ìyàwó tí wọ́n ń tọpinpin, tí wọ́n ń wádìí gbogbo nǹkan, awádìí ẹ̀, awádìí ẹ̀, awádìí ilẹ̀ mélòó la ní? Márùn. Ẹ forúkọ ọmọ mi sórí gbogbo ẹ̀. Ẹ forúkọ ọmọ mi sórí gbogbo ẹ̀. Ok, tẹ́ bá fẹ́ tà á jọ ṣe mítìnì o. Iye tán rò pé àwọn ọ̀tà kọ́nà rí ta. Ẹ ti rí, torí pé wọ́n fẹ́ fowó yẹn ṣàánú. Ọlọ́run á jẹ́ kí price ilẹ̀ yẹn kó high. Owó yẹn ló wọ̀ wọ́n lójú. Bó ṣe wọ̀ wọ́n lójú, wọn á ya apá kan pamọ́. Ọkùnrin yìí sọ̀rùn ní lọ báyìí. Nọ́ ọ̀run àpáàdì. Kí ló fà á? Ó bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ó ń gbàdúrà, ó bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ọtí mímu, àgbèrè ṣíṣe, ìfẹ́kúfẹ̀ẹ́, ìjà, irọ́ pípa. Yóò mọ rẹ́rìn sí inú rẹ̀ ọ̀dẹ̀ dùn sí. Ara tèmi ò lè báyàn ṣe láyè mi nù. Tí torí ẹ̀ ṣe mọ́ rí mi, tó o bá ṣe tí ọ̀dà nìjẹ́ ọ lọ, ò ní lọ o. Èmi ò fẹ́ lọ́run àpáàdì ni. Ní tó fi máa mí tó máa mí kanlẹ̀ mí kanlẹ̀. Tẹ́nìkan bá fẹjọ́ ẹ̀sùn mi, màá pè ọ́. Ń dẹ̀ sọ fẹ́ nìyẹn pé ń tọ́ sọ̀sọ̀ lójú ẹ o. Torí ẹ̀ lè yẹn ṣe wá rojọ́ fèmí tá ń ra ìyẹjọ́ òsì. And then because n tí fi máa fojú burúkú wọ̀ tó yẹ pé ọlọ́pàá mẹ́, irọ́ ọlọ́mọ apá mẹ́, Ọlọ́run àmọ́ bẹ́ẹ̀ mi jà. Ọkàn dédé rí nbì kan ni. Mo rọ ọmọ ìjọ wa kan nbì kan. A lọ wo nǹkan kan bẹ̀. Mo wá rí pẹ̀lú ọkùnrin kan. Mo wá rí pé, ah, inú mọ́tò mo wà, òun ò rí mi. Mo wá ní kí dírẹ́fà dúró. Mo ní kán wà ní gíláàsì lẹ̀. Mo wá yọjú, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá ṣe ń bì? Èmi ò mọ̀ pé microfinance bank ní bá ṣiṣẹ́. Èmi ò mọ̀, ǹbọ̀ wá ní microfinance bank ni pé kòràtẹ́rà, mo yà kó mẹ́. Kò ká ní pé kò ṣiṣẹ́ pẹ̀lú microfinance bank, máa tọpinpin bí mo ti rí yẹn. Àndẹ́mì ìníjẹ́ ọ lọ. Kàkà kí wọ́n á máa sọ, kí wọ́n á máa gbé bọ̀ ẹ̀ mo rí nìkan. Ok, ká wá ní pé páàkì kì í bí léèrè. Kí ni mọ̀ rò? Màá náà ń fẹ́ra wọn ni. Kò dé rí bẹ́ẹ̀, iṣẹ́ tiẹ̀ ní ṣe ẹnikẹ́ni ló lè fẹ́ wá yáwó lọ́wọ́ microfinance. Wọ́n dẹ̀rùn obìnrin lọ because wọ́n fún ọ lówó oṣù. Ọ̀yá lọ wo ilé ẹ̀, lọ wo property ọ̀fẹ́ filẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nu.
And then kí wá kí ní pásọ, ẹ má jòrí o. Iwájú pásọ jókòó sí mi jókòó yìí, ẹ má jòrí, ẹ filẹ̀ filẹ̀. Ká wá lọ o, ká lọ, ká tún padà wá, ká kó mbẹ. Kí wá sọ pé pásọ, pásọ, abẹ́rẹ́ rí báyìí. Ẹ wá yé lóde, ẹ wò ó. Ọkọ rẹ̀, mọ̀mọ́ bọ́kọ ẹ, àánú ọkùnrin ọkọ ẹ mọ̀ sí mi o. Èyí ṣe sànú ààrẹ tí ń bẹ lára tiẹ̀ gan pọ̀ tó ò lè yanjú. Mo bí léèrè lójú ẹsẹ̀. Ọjọ́ kan a lọ ibì kan, àwa ra nǹkan. Nǹkan yẹn mo rí arígbé ẹni pọ́n yẹn á jẹ. Kàkà kí wọ́n á mọ ọ̀rùn pọ́n yẹn mi jẹ. Ọmọ tí mo ṣe, mo lọ bùnmí mo tún ná ń bẹ̀. Bí èèyàn ṣe ń gbáyé nù. Tí n bá fẹ́ ṣètọrẹ àánú, bó ṣe ń wò mí, ara tí ń jẹ́ tọrẹ àánú mi ń tẹ́ ọgbà nù. Gbogbo ẹni tí n bá rán pé bá ń ra nǹkan, mi ní yọwọ́ wọn wò. Mi dẹ̀ ní rán ìyàwó mi. Mi ní rán ọmọ ṣọ́ọ̀ṣì mi. A sì fẹ́ lọ ṣètọrẹ àánú kan báyìí níbì kan. Mo ti sọ fún ẹni yẹn pé kó bá rà á. Iye tó pè ní mo rà á. Because ẹ mọ̀ túmọ̀ tọrẹ àánú. Ẹni tí mo fẹ́ ra nǹkan lọ́rẹ̀, mo fẹ́ kó náà jẹ́ mẹ́, kó wà òkè. Ìtọrẹ àánú kọ́ ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Ayọ̀ tó bá gbé fún mi, tí n bá gbére mi mọ́ lọ, ilẹ̀kùn ó tún ṣí fún mi. Bó ṣe ń rí nìyẹn. Tẹ́ bá ti lè tọpinpin jù, wàhálà ni. Ṣùgbọ́n aláìṣòótọ́ ni Sàfírà àtànànáyà. Ṣé wọn náà ní wọn lẹ́gbọ̀n àbí wọ́n gangan ni? Àìṣòótọ́, irọ́ ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù. Nísìnyí tá a bá ti ní ọjọ́ báyìí ní fọ́ọ̀mù, a ní sọjọ́ fún yín, ọjọ́ Sunday láàṣì. A ní sọ. Fọ́ọ̀mù tá a fẹ́ tẹ̀. Ibi ó kún dẹ́nu ni. Torí wọ́n ti mọ̀ pé fọ́ọ̀mù yẹn a fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe. Wọ́n ti wò pé bóyá a fẹ́ empower àwọn èèyàn ni. Torí empower yẹn lásán, ọlọ́ẹ̀lẹ́dàá o, gbogbo church ó kún ni. Ẹ̀yin ẹ̀kan ẹ̀jẹ̀ ń sọ láyé fẹ́lẹ́ ní Sunday tó ń bọ̀ pé mo fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ. Kankan sọ pé Prophet bẹ́ẹ̀ ni Akọ́rẹ́ sọ pé tẹ bá ti wá o, oúnjẹ ti dé o. Èrò ọ̀nà rẹpẹtẹ ni. Hallelujah o. Kí náà fẹ́ fún ọ tí ó yọ ẹ? Kò sóúnjẹ tẹ́nìkan lè fún ọ tí ó yọ, àfikọ́ lòun ó tètè dá sọ̀rọ̀ ayé ẹ. Tó o bá ń tọrọ owó, tó bá pẹ́, yọ rẹ̀ ń tọ́ ń tọrọ owó lọ rẹ̀. Yóò rẹ̀. Ṣé kìí rẹ ọmọ èèyàn? Tọmọ sọ fún mọ́mí mi jọ for now, kò sí nǹkan kan. Ọlọ́run nìkan ní rẹ̀. Ẹ jẹ́ ká wò á wò. Ẹ wo ẹsẹ̀ 10. Ó sì ṣubú lulẹ̀ ní ẹsẹ̀ rẹ̀. Lójú kan náà sì kú. Àwọn òun náà kú mí? Tọkọ-tìyàwó aláìṣòótọ́. Ó fẹ́ dọ̀run níkẹyìn ayé, fà ìṣòótọ́ sílẹ̀. Ronúpìwàdà kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ àti àìmọ́ tó ń ṣe. Wọ́n kú, wọ́n gbé wọn lọ, wọ́n lọ sin wọ́n. Bọ̀tí ń sìn, wọ́n máa ń kú sára ni. Tó bá kú, wọ́n pè ní ẹlẹ́jọ́. Tí wọ́n bá lọ sòkú ọkọ ẹlẹ́yìn ẹ̀, ìwọ gan yìí wọ́n mẹ́nìyàn lọ ni. Ayé ti lajú. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé. Àṣàwọn iná ń diṣẹ́ ìyanu lọ́nà nínú ìjọ. Àṣàwọn ni ó jẹ́ kí iṣẹ́ agbára ó ṣe. Àṣàwọn ni ó jẹ́ kí irú ọ̀pọ̀ àṣàwọn náà ń lé àwọn èèyàn lára jọ. Tọ́wọ̀n bá kúrò láàrin yìí, ìjọ ò lè sinmi. Àwọn Ananaya àti Sàfírà, wọ́n á máa ní èèyàn lára, wọ́n á máa ní ara wọn lára. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kú tán, wẹ́sẹ̀ 11. Ẹ̀rù ńlá sì bá gbogbo ìjọ àti gbogbo àwọn tí ó gbọ́ nǹkan wọ̀nyí. A sì ti ọwọ́ àwọn àpọ́sítélì ṣe kínní, iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Why? Àwọn akéròmọsí inú ìjọ ti lọ. Àwọn kan wà, wọ́n mọ tújọ lábẹ́lẹ̀, wọ́n mọ bàjọ́ jẹ́. Irú wọn wọn ìmú yàn wá o. Ẹni tó bá tún wá, wọ́n tún bá tiẹ̀ jẹ́. Tó bá fẹ́ wọlé wọn, ẹ́ẹ̀ ok, ká nípa ẹnìkan ṣe mistake wọ bàtà wọlé. Ìjọ ṣẹlẹ̀ wọn wọ bàtà wọlé. But Redeem ni, Mountain of Fire ni, aláṣọ ara ni, ọwọ́ àwọ bàtà wọlé. Sọyẹkẹ kàn lábùkù, sọyẹkẹ dójútì. Kò mọ ní ọ̀dọ̀ yín bílẹ̀ tí wọ bàtà, wọ́n ń wọ tí wọ́n wọ pẹ́pẹ́ tí wọ́n. Àṣà bí yàtọ̀ sàṣà àtọ̀run. Wàá kàn sọ fún wàá kàn rà fetí kọ̀ létí pé mọ́mì wọn ìwọ bàtà wọ bí. Ò ní jẹ́ nìkan kan gbọ́. Afayọ̀ gbọ́ tiẹ̀, alọ́ bọ́ bàtà ẹ̀ lẹ̀. But wàá dígírèsì láàrin àwọn èèyàn yẹn. Ananiah àti Sàfírà. Àwọn àlè nù jọ, àlè. Tọ́mọlá bá àlè sáwọn èèyàn lára, àlè nàjẹ́ nù jọ, àlè ní wọ́n lára jọ. Àfi tá a bá yí àwọn jáde, tá a bá lé wọn jáde. Tí Júdásì ọba kú ò, Kò lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ àánú. Lẹ́yìn tó kú tán, miracle perform. Gbogbo ẹni tó ń da omi ayé ẹ̀ rú, Ọlọ́run ó lè jáde lórúkọ Jésù. Wọ́n ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu púpọ̀ láàrin àwọn ènìyàn. Gbogbo wọn sì fi ọkàn kan wà ní ìloro Sólómọ́nì. Nínú àwọn yòókù, ẹnìkan kò dásà àti ṣe bẹ́ẹ̀ mọ́. Kò dásà rẹ̀, kò hàn kan tí ẹ fẹ́ dá kọ́lápọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n ènìyàn ń kó kìkì wọn, kì í sàn náà ń kó kìkì ara wọn, ènìyàn ń kó kìkì wọn. A sì yàn àwọn tí ó gbàgbọ́ kún wọn sí i. Kí ló dé tí àwọn èèyàn fi pọ̀ tẹ́lẹ̀? Kí ló dé tí àyàn àwọn èèyàn kún wọn sí i? Ananaya, Sàfírà, ìdààmú ni wọ́n jẹ́ nínú ìjọ. Ó lè wà nú ayé ẹ, ó lè wà níbi iṣẹ́ rẹ, ó lè wà ládùúgbò rẹ. Ananaya àti Sàfírà, gbogbo èèyàn lọ́tẹ̀. Tọ́ba lálàrí àjẹni àjẹni máa ń bàjẹ́. Ẹ lọ kábíyèlì dáadáa. Tọ́ bá gbẹ̀mí àjẹ́ fún ọ, gbogbo ẹni tó bá bàjẹ́ ni wọ́n á máa kí ọ lọ́rùn. Ó ti gbẹ̀mí àjẹ́ lójú oorun. Àjẹni máa ń bàjẹ́. Ẹ lọ kábíyèlì dáadáa. Náà àwọn kan wà ní ẹ, mo lálàrẹ́ nìkan, ó ń lé mi kiri. Èmi ọ̀hún ṣe wá máa lé mi kiri. Ìwọ lọmọ tó ṣe fún wọn tán fi fẹ́ gbẹ̀mí ẹ lójú àlá. Ìwọ ni, because o wà lálàáfíà pẹ̀lú èèyàn. Ọkàn rẹ ń ṣe bí Ananaya ni ọ. Níbi Ananaya bá wà, ibẹ̀ ẹ̀kún o. Iṣẹ́ àmì àti iṣẹ́ àánú ìṣẹ̀lẹ̀ mẹ́. Ìbùkún ìwọlé, ìṣeré ìwọlé, ayọ̀ ìwọlé. Because ìdènà náà jẹ́nu ìjọ. Ìdènà. Tán bá ní kò ṣọ́ọ̀ṣì wọn aná láwọn. Tán bá lé wọn, ìdààmú náà jẹ́. Now, tó bá wá lé rẹ̀ nínú ìjọ, àwọn ọmọ ìjà poró kiri. Wọ́n tí Ananaya ṣe ń bí ọkùnrin yìí, ó kọjá bẹ́ẹ̀ o. Èèyàn tí ó burú mọ́ wo, a sì yan àwọn tí ó gbàgbọ́ kún wọn. Ẹsẹ̀ 14. Àti ọkùnrin àti obìnrin tó bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn, àwọn kí náà pè wọ́n? Abirùn jáde sí ìgboro, tí wọ́n sì tẹ́ wọn sí orí àkéte àti ohun ìgbọ̀rọ̀kú, pé bí Pétérù bá kọjá, kí òjìji rẹ̀ tilẹ̀ lè síjìbò òmíràn nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó ara wọn jọ láti ìlú tí ó yí Jerusalem ká. Kí ni wọ́n ṣe? Wọ́n mú àwọn abirùn wá, àti àwọn tí ara wọn, àti àwọn tó ń lẹ́mìí àìmọ́, àti àwọn tí ara wọn kò dá. Olúkúlùkù wọn jókòó taná lóde Pétérù. Nígbà Pétérù débẹ̀, kí ló ṣe? Ìyanu bẹ̀rẹ̀. Sọ pé mírèkù. Sọ pé mírèkù. Tó o bá fẹ́ kọsẹ̀ láyé ẹ, ta ni ò ń sìn? Sòótọ́, jẹ́ ká jọ sọ. Ìjọ ló ń sìn, ó lè sìn jọ. Olùsọ ló ń sìn, ó lè sìn olùsọ. Ọjọ́ tí mi bá jọ ní kanta ló lọ, tó bá ṣe ń tí ọ̀dà máa bọ̀ wí. Àkwáyà ni mò ń sìn. Níjọ́ bá ti mú kó kwáyà báyìí, tiẹ̀ ti bá. Kò ní wá mọ́ o, yóò múre ni. Kwáyà ní ń sìn, kì í sọ Ọlọ́run, ìjọ ní ń sìn. Ṣé báwọn kan wà nígbà kan tí a dá dó ń kwáyà, wọ́n sì wà nínú church báyìí. Àwọn kan múre ni. Ọlọ́run níjà rú ẹ̀ mọ́, wọn ò tún dé mọ̀ lọ́ba láyé. Àwọn tó kù tó sì wà láàrin ìjọ, tẹ́ bá rí i pé wọ́n change dáadáa, tán bá fẹ́, ẹ gbà wọn padà. But àwọn kan ti sá lọ because torí church, torí choir ló ṣe ń wá church. Wọ́n fẹ́ kọrin tó flat àti tó single àti tó ráàmù àti tí ohun náà dẹ̀ dáná 9 billion ló wọn. But wọ́n fẹ́ kán rá wọn. Ṣé pàfúùmù tí wọ́n mọ̀ já fíkánfíkán tí ìwọ tó jókòó tí wọ́n mọ̀ rò pé wọ́n lọ sókù lélẹ́yìn ni? Ṣé yàrá fẹ́ sọ ni? Tó o bá ti ní òórùn lára, lọ fi omi kan wẹ̀ tàbá lọ́mù. Ó lè mí ìsìn álọ̀mù omi kan. Sáà díjú ẹ tó wá fẹ́ lomi kan o, kọ́ mọ́lẹ́mi mo kó bá o díjú ẹ o, ọ̀dọ̀ omi álọ̀mù ló lè lò. Hallelujah. Tẹ́ ẹ bá ti dẹ́n tẹ́ pé pàfúùmù ó fẹ́ ìṣẹ́jú, ó ní kíní ó dọ̀ ẹ̀mí àìmọ́kan lẹ́nu. Bóyá ó ti lọ ṣàgbèrè bì kan, wọ́n ti wá ba gbogbo òfúnnú ẹ̀ jẹ́. Ìfúnnú ẹ̀ tó wá bàjẹ́ ẹni rùn jáde. Ó máa ń ṣẹlẹ̀. Tí wọ́n bá réèpù èèyàn tí ẹ̀ gbà, tẹ́niyẹn yóò máa rùn kiri ni o. A ti rí rí náà.
Ewọ́ lọ́mọrin tó rìn tán fi gbé ọ. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ rìnrìn káàkiri mí, tẹ́ ẹ sọ fún àwọn èèyàn yín pé ẹ fẹ́ dé Èkìtì, tán bá ẹni tán ń bàbá yá ni wọ́n lè kó lẹ́wà. Ọjọ́ tán bá jí ọ gbé, kò sí bí á wọ̀ sí. 50,000 tó torí ẹ̀ lọ yẹn, wà wá rí pò ní rí ná. Ṣé bó ṣe sẹ́ǹdẹ̀ sínú àkáǹtì ẹ̀ ò ní rí ná. Ẹ ṣe mójútó ṣe yín. Mo máa ń sọ fún yín, tó o bá ṣiṣẹ́ wà jẹyàn. Tẹ̀ra mọ́. Mo sọ̀lẹ̀. Èmi ò sọ̀lẹ̀, mo ṣe ń sún o. Ọ̀tọ̀ ni kò gbàdúrà, ọ̀tọ̀ ni kò máa sọ̀lẹ̀. Ẹ mọ́ sọ̀lẹ̀. Ní ẹ alẹ́ ní ìtùnú lè wá sú o. Toró rẹ̀ mí, kí ló rẹ̀ mí? Ó rẹ̀ mí kí ni? Wọ́n bí ìyá mi dáa, àbábà mi náà bí dáa. Kí wọ́n á ní wá bí, tí bàbá bí mo wọ́n fẹ́ lọ. Wọ́n sọ̀lẹ̀. Wọ́kùnrin yìí, bọ́n ṣe kó nù ìjọba yìí, mérekù bẹ̀rẹ̀. Wò sí àwọn àpọ́sítélì. Act of Apostle. Wo orí kìíní. Ìṣe àwọn àpọ́sítélì orí kìíní. Wẹsẹ̀ 14. Gbogbo àwọn wọ̀nyí fi ọkàn kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀ pẹ̀lú obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. Wáò! Ó kẹ́kọ̀ọ́ kan mẹ́ẹ̀. Ṣé o máa ń tó ṣẹlẹ̀ mí ọjọ́ Pentecost dé? And then funny thing ni pé gbogbo àbúrò Jésù ló wá bẹ̀. Jésù làkọ̀bí, ṣé rọ́ ni? Ẹ̀yin àkọ́bí ẹ̀ náwó kèmí, ẹ̀já àkọ́bí. Ẹ náwó dáadáa kárí. Àkọ́bí mọ̀ pọ̀ o. Àkọ́bí ọkùnrin àbí àkọ́bí ilé mọ̀ ń sọ o. Ti lé. Ẹ̀ka wọlé. Ọlọ́run ó jẹ́ jákọ̀bí o. Tọ́rọ́tọ̀ ní ká jákọ̀bí, ọ̀tọ̀ ní ká mọ̀ ní táàfin sàkọ̀bí. Bọ̀ tí nọ́mbà dúnà ẹ̀yin àkọ́mọ́ ẹbí léèrè. Tí nọ́mbà 3 bá wá gbé nínú ọmọ ìyá yín, kí lẹ́ ṣe fún un? Ẹ pa. Ẹ pa mi. Ẹ mọ̀ mẹ́jọ lórí òkè káàkiri. Ẹ gba kámú straight ni yóò dẹ̀ máa tọ́jú yín. Ṣé Ṣèyí lákọ̀bí ni? Ẹ rí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Ṣé Ṣèyí lákọ̀bí? Ajímọ̀bí sákọ̀bí ni? Abẹ́rẹ́ rí báyìí. Ẹ káàkiri ẹ̀ ní pé Ṣèyí ọ̀sà wà láàrin ni. Bọ̀tún ló sàn Ṣèyí ilé wọn báyìí. Ẹ kẹ́gbọ́n rẹ̀ wàá máa mórúkọ ẹ̀ káàkiri. Àwọn aráàlú ìbò sẹ́wọ̀n pé tẹ́ bá ti béèrè owó lọ́wọ́ wọn, tó máa tún wọn mórúkọ. Ìkànnì ẹ ló dáàdì mo mórúkọ wọn bí mẹ́ta bọ̀rọ̀ lọ́yìn o. Mo ní ń boná wà ó lọ Amẹ́ríkà. Mo ní bóyá arọ ọmọ mi tán tọ́jú mi ni mo ní mọ̀ mórúkọ wọn wá o. Mi ì forúkọ wọn bí o. Àbẹ́rẹ́ kí ló fẹ́ forúkọ wọn sí? Ó ṣe gba kámú kó gbàdúrà kílẹ̀kùn sí fún wọn náà. Káànú dìde. Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Jésù ti kú, àwọn ọmọ ẹ̀yìn wà ńbẹ̀, àkọ́bí náà wà ńbẹ̀, gbogbo wọn wà ńbẹ̀, ẹ̀mí Jésù náà wà ńbẹ̀ àti níta bí wẹ́sẹ̀ 15 ní ìjọ wọn ni ní Pétérù dìde dúró láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Kí ló dé tẹ̀ntán bílé Jésù sọ pé òun lòún fẹ́ gbapò? Akàntì ẹ̀ tí wàá sọ̀jọ́ dìjọ fámìlì báyìí. Dádì G.O, dádì GS, ìyàwó G.O. Ìyá mọ̀ ń jẹun o. Ẹdun náà sàn náà nìjọ ni. Wọn ní tí n bá ti sílé, ìyàwó mi ní ọmọ darí. Ẹwọn tán sọ̀jọ́ dà wọ lọ́hùn. Kí ló dé tí ẹ̀ńtán bílé Jésù ò take over jọ mí? Tó bá take over rẹ̀ ìjọ dàrú, kí ló mọ̀? Sọ́tẹ̀lé Jésù ni? Sọmọ nǹkan kan pa Kristi ni? Sọmọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni? Wọ́n tó ṣẹlẹ̀ mí. Wọ́n ní gbogbo wọn wá péjọ, wọn dúró. Pétérù wá dúró láàrin wọn, láàrin àwọn ọmọ ẹ̀yìn. Iye àwọn gbogbo ìjọ ènìyàn sì jẹ́ 120 òní. Ẹ̀yin ará, ìwàásù àkọ́kọ́ nù. Ìwé mọ́ kò lè ṣàì ṣẹ tí ẹ̀mí mímọ́ ti sọtẹ́lẹ̀ láti ẹnu Dáfídì ní ti Júdásì. Wọ ọdún tí Dáfídì ti kú, wọ ọdún tí Júdásì náà tó kú. Ẹ wá máa wo o. Ó wàá wo kíní kan bí tí ó sì ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù. Gbogbo àwọn tán bá ń bínú èèyàn, ò ń bínú ránṣẹ́ Ọlọ́run, ọmọ ẹ lọ fẹ́ fìyà jẹ. Ó mọ ní ọmọ ẹ ní wọn kò tí ò ní tó ò ní lè bọ̀ nbẹ. Ẹni tó ń bínú dẹ̀ rí kò ní bínú ẹ, kò ní gbádùn òdì sí ọ, á fọ̀ lọ́lọ́nlọ́ ni. Bàtà àwọn èèyàn kàn mọ́ bínú. Mo sọ fẹ́nìkan tádùn ara ẹ ti gbà, Ọlọ́run dá ní dè last 19 years.
Mo ní gbogbo ohun tó ń pè ní wọlé èké, dáríjì lónìí. Ṣé bá àwọn náà mọ̀ ń gbà? Àwọn kan wà tí wọ́n gbà tí wọ́n ò ní gbà. Kò mí wá ohun tó ṣẹlẹ̀ mí. Ń tàrí ni pé à ń sọ ń pa Júdásì. Wẹ́sẹ̀ 17, nítorí àkàkùn wa kì í ṣẹ̀ṣẹ̀ ní ká sì yànyàn. Àwọn tó ń mọ Bíbélì ni. Torí pé àkàkùn wa kì í ṣẹ̀ṣẹ̀ ní ká ṣe àánú ṣe. A máa ń ṣàánú ṣe. Because bí kìíní yẹn ṣe tá ọ lára ló fi ṣàánú yẹn, ọ wá di ọ̀ràn mọ́ lọ́wọ́. Èèyàn máa ń ti bẹ̀ dẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni. Because ìtara ló ṣe, kì í ṣẹ̀ṣẹ̀. Wá ohun tó ṣẹlẹ̀. Ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. A lè dìnnà rẹ̀ láéláé. Bíbélì ó pé gan. A lè dìnnà rẹ̀. Ó dàbí àwọn tájọ bẹ̀rẹ̀ ní ìjọ, a lè dìnnà wọn pa mọ́. Wọ́n ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Wọ́n ní ìpín bẹ́ẹ̀. Bọ̀túmọ̀ wo, ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìṣòótọ́ ra kíni ilẹ̀ kan? Kí ló fi èrè àìṣòótọ́ rà? Ẹ dáhùn. Èmi ó sìnkú ẹ̀ sí lọ́lọ́ rà. Gbogbo àwọn ọ̀tá tó ń lé ọ kiri, tó ń yọ ọ lẹ́nu, wọ́n ralẹ̀ tó ń sìnkú wọn sí lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń sọ pé àfi táwọn bá gbé ọ ṣubú, àfi táwọn bá bí ọ ṣubú, àfi táwọn bá kò ní ìdí kan padà lẹ́yìn ẹ, wọ́n kú nìkan tó padà. Ẹ rí ọlọ́ra ilẹ̀ àìṣòótọ́ máa wò ó. Nígbà tí ó sì ṣubú ní ògèdèǹgbé, because ó ti rò pé kò sí bọ́n ṣe fẹ́ ṣe, ó ti plan iṣẹ́ rẹ̀, ó ti plan homework ẹ̀, ó ti plan gbogbo tó fẹ́ plan pé màá jábọ́ ni. Ah, wọ́n ìjọ ọmọ Ọlọ́run bọ̀, máa gbọ́, tọ́nà kan bá tún dé, ọ̀nà mi ò tún là. Kí ló ń sọ yìí? Àwa la ní gbogbo ọ̀nà, àwa la ní gbogbo ọ̀nà. Tẹ́nìkan bá dínà mọ́ mi, ilẹ̀kùn ó tún sí ń bò yẹn. Torí àwa là ń pàṣẹ bọ́ọ̀nà ó sì sí. Nígbà ọ̀nà kan ọ̀bá dẹ̀dẹ̀, ọ̀nà mi ò ní là. Hallelujah, hallelujah. Àwọn kan olùdènà ni wọ́n. Sórí jẹ́ n sọ kíní kan fún ẹ. Tí n bá ń bá yẹn ṣe, ìyàwó mi ò tètè understand. Wọn understand. Tí n bá ń bọ́ dì, tí n bá ń bọ́ ṣe, gbogbo ọkàn mi ní fi bọ́ ṣe. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti ṣe bí lò tí ní dìde mọ́. Àṣírí ibẹ̀ ni ẹ. But màá sọ gbogbo ara mi fún ẹ. Màá jẹ́ oyè, màá fún mọ̀ràn, màá gáìdì ẹ, màá tó ẹ sọ́nà. Gbogbo bí mò ń gbà tílẹ̀kùn fi ń sí fún mi, màá sọ fún ẹ kí wọn náà rìn bẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti ní olùdènà ni ẹ, wọn ò tún gbóhùn rẹ mọ́. Àṣírí wà ń bẹ̀. Àṣírí ibẹ̀ ni pé ẹ ń bá ti fi ibi sanre, ibi ò ní tán lé ẹ̀. Àwọn nǹkan tí àmọ́ ni ẹ, a ní láti máa gbàdúrà lòdì. A kàn fẹ́ ọlọ́lọ́ lọ ni. Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Júdásì rò pé òun ti dí ọ̀nà. Ọ̀nà tó fẹ́ dí ni pé kán pa Jésù. Lẹ́yìn tó bá pa Jésù ńkọ́, kó kú kọ́ mọ́ jíǹde, rọ́ ni ń pa. Sọ pé rọ́lọ́tà mi ń pa. Ògèdèǹgbé ló dé ògèdèǹgbé, ó sì bẹ́ẹ̀ ní agbede méjì, gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Ta ni ìfun rẹ̀ ó tú jáde lónìí? Àwọn ọ̀tá ẹ̀, àwọn ọ̀tá orí òkè rà padà sẹ̀lẹ̀ gọ́sùn. Bó sì wulẹ̀ kan gàgàǹgà tó, wọ́n jábọ́ bí wọ́n wà. Ìfun wọn tú jáde lórúkọ Jésù. Ó ti rí báyìí. Wo Bíbélì mi. Àwọn kan máa sọ pé, ẹ jẹ́ ara máa gbàdúrà o, kọ́lọ́n jọ́ta wa. No, àwọn ọ̀tá kan wà, ó dìgbà tó bá wọ́n tì kan tó sinmi o. Tá a bá wọ́n tì láàrin àyàn, tá a wọ́n tì láàrin ará, tá a wọ́n tì láàrin ojúlùmọ̀, tá a wọ́n tì láàrin ọ̀rẹ́. Èmi ò máì. Àtijọ́ mo ti ń ṣe mi ọ̀lọ́rẹ̀. Ẹni tí n bá ń bá sọ kì í sọ̀rọ̀ ẹ̀mí. Mo kàn fẹ́ gáìdì ẹni, mo fẹ́ tọ́ sọ́nà ni, mo fẹ́ ru sókè ni, mo fẹ́ ràn lọ́ni. Tó bá ní kí n fò kí n so. Èmi tí mo ná ògo ọ̀run tán pọ̀. Àwọn àjẹ́ ilé wa gan, wọ́n lé ń bá tì. Oṣó ilé wa lé ń bá tì. Ègún ìdílé, eégún kan jẹ́ fẹ̀rẹ̀ bí ẹkùn lé wa. Fẹ̀rẹ̀ bí ẹkùn, fẹ̀rẹ̀ bí ẹkùn, mẹ́sàn-án máa ń pè náà. Náà mọ lùlù tẹ́lẹ̀, bàbá mi ni mo ń gbé, èmi náà tẹ̀lé ọ, èmi máa ń kágbádá tẹ̀lé ọ, ń kó gbogbo ẹ̀kú yẹn tẹ̀lé ọ. Ìyàwó mi ọ̀gbọ́n yóò ti ń gbọ́ lẹ́nu rẹ̀. Èmi máa kọ́ ẹ̀kọ́ eégún tẹ̀lé ọ, wọ́n mọ̀ sí fẹ̀rẹ̀ bí ẹkùn, fẹ̀rẹ̀ bí ẹkùn. Òòṣà yẹn àtagbára tó ń lò kò rí mi mú o. Torí kíní yẹn, níbi bàbá mi wà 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 tó ikú nu kò kó lójú kan. Èmi pinnu pé mo fẹ́ bọ́. Táwọn èèyàn bá rí mú ìwọ tí mo wá bá pàdé ní Níjọ́ wo síjọ́ wo ìwọ lọ́wọ́ àmú mi mélòó la rẹ̀? Ìwọ tó yẹ pé tí n bá rí ọ bí ẹni pé mò ń wọ ẹ̀fọn, mo ṣe máa ń wọ ẹ̀fọn. Tó bá rí ẹ̀fọn tó bá kà mọ́ ní ayé ara pé ọmọ ilé kiri ni abẹ́kọ̀ kò lè lọ́mọ lọ́wọ́. Tó bá gba bẹ́bẹ́ ni ó gbọ́n, yóò tún yá ni ó gbọ́n. Tó bá pẹ́ ọkàn nílá gan lọ́kàn pamọ́ra gan lọ́ pam. Gbogbo ọ̀tá rẹ pátá ni Ọlọ́run ó bì ṣubú. Gbogbo ẹ tó dúró pàfi tó bá ṣubú, ẹni tí ò máa ti dìde èèyàn tí ń wá ṣubú rẹ, Olúwo bì wọ́n ṣubú lórúkọ Jésù. Àwọn tó ń sọ pé ọmọ ẹ làwọn ò mú níbo, gbogbo ọmọ wọn ni ó lọ. Gbogbo ọ̀tá tó ń fìyà jọ ọmọ yín, tó ń kún ọmọ yín lójú, tó gbọ́ lórí ọmọ yín, Olúwo bá wọn wí lórúkọ Jésù. Judas ṣubú, ìfun rẹ̀ tú jáde, àtúngbúrò rẹ̀ mọ́ láyé. Gbogbo ọ̀tá rẹ̀ ànígbúrò wọn mọ́. Wẹsẹ̀nẹ́tì ó sì di mímọ̀ fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù. Nítorí náà ni a fi ń pe ìgbẹ́ náà ní Akídómù ní èdè wọn, èyí tí ní ìgbẹ́ ẹ̀jẹ̀. Wàá mọ̀ o, aṣáàkọ́ nínú ìwé Sáàmù pé jẹ́ kí ibùjókòó rẹ̀ kí ó di kíni, kò ṣe ní dahoro. Ẹ lọ ka Bíbélì dáadáa níbi o ti ń ran kẹ̀kẹ̀kẹ̀. Bóyá ọjọ́ igbákejì, mo fi ṣàpẹẹrẹ ní o, igbákejì mi ò ní pírọ́lẹ́mù wọn torí ìsìnlẹ̀ wọn sọ pé àwọn dágbákejì ẹ no. Ṣé o mọ̀ pé mi nìkan máa ń jókòó sí ọ́tà yìí? Tó bá pẹ́ tí ṣọ́ọ̀ṣì bá ti ń grow, àgbègbàkejì wá síbi. Ẹ̀yin àgbàgbọ́ obìnrin tẹ́ síríọ̀sì, àbá ń wá ṣé báyìí eyín rè ẹ, àbá ń wá ẹ mọ̀ wọ̀rí ẹ jẹ́jọ́ ó kùn ngbàjọ́ tí ìkùn kí lẹ fẹ́ wá mọ̀ jókòó sí ń bí. Hallelujah. Ibi o ti ń fẹ́gẹ̀ tó ń sọ pé wọ́n nìkan ni, irọ́ ló ń pa o. Tó o bá ti gbé ayé bíi Júdásì, á wọ tìmẹ̀. O ò gbọ́n tó wí ni, ó ní ààyè rẹ̀ ó di kíni, àwòrò. A gbọ́dọ̀ fẹ́ lòmíì dìbẹ̀ by fire by force. Ó ní ààyè rẹ̀ ó di ahoro, kí ẹnikẹ́ni kí ó má sì ṣe gbé inú rẹ̀ àti oyè rẹ̀ ní ẹlòmíràn yóò ṣe kíni ni ó gbà. Ó ṣe bàríà àjọ bẹ̀rẹ̀ kò tó yẹn bá àjọ parí ẹ̀. Àjọ wà lónìí kò tó yẹn bá àjọ wà títí láéláé. Báyé ṣe rí nìyẹn. Judas ti bẹ̀rẹ̀ báyìí. Lẹ́yìn tí yẹn lè ṣẹlẹ̀ tán, orí kẹta kó o tún wo ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́lẹ̀ náà ṣubú. Orí kẹta ẹsẹ̀ kìíní, ǹjẹ́ Pétérù àti Jòhánù jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án. Ńgbà Judas sì sádànù, olùdènà àdúrà ti jápa, ó ti já tán. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó ya látinú ìyá rẹ̀ wá, tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì ojoojúmọ́ tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tó fẹ́ wọnú tẹ́ḿpìlì. Nígbà tí ó sì rí Pétérù òun Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ń ṣe kí ni? Ó ń ṣagbe. Pétérù sì tẹ́jú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní wò wá. Ó fi iyè sí wọn, retí àti ní nǹkan gbà lọ wọn. Wọ́n ní wúrà àti fàdákà àwa kò ní, ṣùgbọ́n tí àwa ní ni àwọn ò fi fún ọ. Ní orúkọ Jésù kí ni kí ó ṣe kí ni? Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Kò ètè dìde, ó sì fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé dìde lójú kan náà. Ẹsẹ̀ àti egungun kọ́kọ́ rẹ̀ sì mókun, ó sì ń fò, ó ń dúró, ó ń bẹ̀rẹ̀, ó ń rìn, ó sì ń bá wọn wọnú tẹ́ḿpìlì lọ, ó sì ń rìn, ó ń fò, ó yin Ọlọ́run. Kí ló ti lè ọ̀sẹ̀ rẹ̀ gbá Júdásì wà mí? Ó lè ní máa ń jíwó ni, gbogbo owó ọrẹ ni ó kó. Gbogbo ìgbà ni máa ń sọ pé òun lọ fẹ́ lọ ṣètọ́rọ̀ àná fún àwọn aláìní, torí ní tó fẹ́ jẹ, torí ní tó fẹ́ dà. Tó bá láwọn ò lè níyì, ẹni tó láwọn ènìyàn lẹ́yìn, ẹni tó láwọn ènìyàn lẹ́gbẹ̀ẹ́, ẹ lọ kábíyè dáadáa. Tó bá ti láwọn ò lè níyì, because Jésù ìsàwọn ló ṣe wá gbà wàhálà, ló ṣe wá wò wá sàn, ló ṣe wá fà wá yọ kó nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ tá Abrahamu àti Ádámù àti Ádámù àti Éfà fi wá sí. Bọ́ tó bá láwọn ò lè níyì o, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá láwọn, tí nǹkan bá ṣe ọ́nù ilé, kò sẹ́ni tí ó wà kánlẹ̀ fún ẹ. Bóyá àìsàn ní sẹ́ wọn ò ní mọ̀ tó èkó nù ilé tó ra àwọn ènìyàn. O gbọ́ case kan tó ṣẹlẹ̀ ní Adéọ̀sùn, ní bóyá aláṣẹ ni ẹni ẹ ti kú nulẹ̀ ti pẹ́ tòsí wá mí. Wọn ò mọ̀, igbó sàwù gbogbo nulẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ẹnìkan wá kọ́lé sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run kẹ́ nìyẹn ló wá ní igbó yìí ejò ọmọ rìn bẹ̀ wá bá òun fẹ́ǹsì.
Ló bá kó àwọn Haúsá pé kán jágètì ẹ̀ kan sán bẹ̀. Wọ́n wá rí i pé ilẹ̀kùn yẹn wọ́n tì sínú ni. Ibẹ̀ náà ti já kọ́ọ̀fù, igbó ti wù, ó ti wù bọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ àjẹ́ ni. Hallelujah o. Gbogbo àbúrò rẹ̀ àjẹ́. Òun gan fún rẹ̀ àjẹ́. Àjẹ́ ni mo ń sáfà jẹ́. Everybody àjẹ́ ni. Ẹ wá wò ó, torí pé ahun ni gbogbo èèyàn ló ti mú lọ́tàá. Kò wá rẹ́ni béèrè fún odidi ọdún 3. Eyín ẹ̀ báyìí bá ṣe ń sà nǹkan kan rẹ̀ àti egun ẹ̀. Mọ̀ bá nulẹ̀, handset ẹ̀ wà ń bẹ̀, laptop wà ń bẹ̀, gbogbo nǹkan tó ní wà ń bẹ̀. Ó rà mọ́ bẹ́ẹ̀ pátápátá ni. Kò wá sẹ́nìkan tó hàn tiẹ̀ lè béèrè tàbí tó lè pè. Gbogbo èèyàn nìkan. Gbogbo èèyàn nìyẹn bí. Adé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ń sọmọ Ọlọ́run. Tó o bá lówó, wọ́n lè fi ọjà ẹ̀dà tẹ̀ máa ń jẹ àti díkínẹ́sì ìyá tẹ̀ ń jẹ kiri. Ẹ lówó ni máa ń jẹ, tí wọ́n máa ń folósì jẹ díkínẹ́sì ṣèṣì. Owó ló fi ọ jẹ́ ò wúlò fún nǹkan kan torí owó ni. Tàbí gbòde ṣọ́ọ̀ṣì mi, wọ́n ní ìyá ní Ísírẹ́lì ni ọ́. Ìyá ní Ísírẹ́lì níbo ló wà? Àwọn ò ní bí. Tó bá fẹ́ jẹ́ o, o lè lọ bá àwọn tó ń fi ìyà joyè ní Mẹ̀kọ kan fi ọ́ jẹ́ ìyá ní Ísírẹ́lì. Mẹ̀kọ náà lọ́dẹ̀ tó máa ọpẹ́rẹ́tì ìyá ní Ísírẹ́lì ẹ̀. Kò ní jẹ́ bí ẹ̀ẹ́dẹ̀dẹ̀ ẹ̀já gbàdúrà táwọn ti lọ. Ẹ bọ́ lọ sọ̀rọ̀ láàárọ̀ pé Olúwa bá mi sọ̀rọ̀. Lónìí yí mi padà. Farahàn mi. Tú mi sílẹ̀. Ìpè rẹ mo ti gbọ́, mo fẹ́ yí padà. Yí mi padà àdúrà. Ó jẹ́ gbàdúrà. Gbàdúrà pé Olúwa jọ̀ọ́ ṣe yípadà ọkàn mi. Tú mi sílẹ̀, yí mi padà. Gbá ọkàn mi là. Yí ọkàn mi padà. Fa ọkàn mi kúrò ní ìdè ẹ̀mí àìmọ́, ẹ̀mí èṣù. Yọ mí kúrò ní ẹ̀mí ìdènà. Ó jẹ́ gbàdúrà. Ẹ gbàdúrà tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ rèé o. Ẹ nílò láti gbàdúrà pé Olúwa já gbogbo ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn mi. Yọ mí kúrò ní ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn èṣù, ìgbèkùn ọ̀tá, ẹ̀gàn, ìbínú, ìjà, àrankàn, ọ̀tẹ̀, jíjowú ọmọnìkejì. Lórúkọ Jésù la gbàdúrà. Bí ẹ ti béèrè bẹ́ẹ̀ ni ó rí. Ìyípadà ó wọnú ọkàn yín. Agbára ìyípadà ìrònúpìwàdà yóò bà lé yín. Ẹ dòmìnira. Ìpè náà ẹ gbọ́, ẹ dẹ̀ ṣetán fún un. Ẹ bá rìn tí dópin lórúkọ Jésù Olúwa wa.